A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa kárí ayé, a kí gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, tẹ̀ ń fẹ́ wa. Ọlọ́run á máa fẹ́ràn ẹ̀yin náà o. Ìná kò ní tán oyin lágbára Ọlọ́run, kò ní mọ̀sálẹ̀ àpò. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ lè tẹ fi ń gbọ́ wa kò ní di. Owó tẹ fi ń ra dátà tẹ fi ń wojú tó lé, Ọlọ́run á máa bùkún yín, nítorí pé ààbò sí ní tolókun, ààbò dín ní tọlọ́sà. Gbogbo nǹkan tí ẹ̀ bá ń fẹ́, Ọlọ́run á ṣe fún yín o. Òbí tẹ ti ń owó náà, Ọlọ́run bá a máa dá a padà ní ìlọ́po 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 lágbára Elédùà. Ọwọ́ yín kò ní kàn sàlẹ̀ àpò. A jẹ́ ká sára ara létí lórí àwọn nǹkan tí wòlíì Ọlágoróyè Fálẹ́yìmí, ìyẹn bàbá aríran àgbáyé, tó ti sọ nípa orílẹ̀-èdè yìí. Akànní káfílẹ̀ ìrìnà wa létí díẹ̀ ni pé tí a bá rí wòlíì, ẹ jẹ́ ká máa dá wọn mọ̀. Bàbá yìí sọ̀rọ̀ nípa ọdún 2020, òun ni Ojútólé lọ bá bàbá yìí ní ilé wọn láti ṣe. Ní wòlíì àrínà àgbáyé sọ̀rọ̀ nípa orílẹ̀-èdè yìí, ó sọ àsọtẹ́lẹ̀ tí yóò ṣẹlẹ̀ lọ́dún náà lọ́hùn, ọdún 2020 tí Ojútólé lọ bá bàbá yìí. A ní, bàbá, kí ni Ọlọ́run fi hàn yín pé yóò ṣẹlẹ̀ lọ́dún tí a ṣẹ̀ mú yìí? Ìyẹn ọjọ́ 18 oṣù kínní ọdún 2020 ni a ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún wa wòlíì Ọlágoróyè Fálẹ́yìmú. Bàbá náà ní, ẹ jẹ́ kí n sọ fún yín o, Ọlọ́run rán mi sí bàbá Sùwé wípé a gbọ́dọ̀ gbàdúrà fún gidigidi kí ó lè la ọdún yìí já. Bẹ́ẹ̀ ni Ọlọ́run rán mi sí olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, Ernest Shonekan, pé òun náà gbọ́dọ̀ gbàdúrà kó lè la orílẹ̀-èdè yìí já.
Wòlíì Ọlágúnróyè Fálẹ́yìmú, olùdásílẹ̀ Mountain of Blessing and Miracle Church of Christ
tó wà ní
tó wà ní Ìbògùn, Ifọ̀, Ogun State.
Ifọ̀, Gẹ́gẹ́ bí wòlíì àrínà tó máa ń sọ àsọtẹ́lẹ̀ ní ọdọọdún, ẹ ti sọ àsọtẹ́lẹ̀ nípa oríṣiríṣi, ẹ ti sọ nípa Fúnkẹ́ Akíndélé, ẹ sọ nípa orílẹ̀-èdè, ẹ sọ nípa Wàsíù Àyìndé, ẹ sọ nípa Pàsúmà. Lọ́dún tó tá ẹsẹ̀ mú yìí, kí ni Ọlọ́run fi hàn yín pé yóò ṣẹlẹ̀?
Ní ọdún tá a wà yìí, májẹ̀mú tó wà lórí President Buhari la sọ pé àkókò ẹ̀ máa le. Májẹ̀mú yẹn ò yí padà. Ní ọdún yìí, Ọlọ́run gbé dìde fún àwọn ìṣubú àwọn ọ̀pọ̀ èèyàn àti ìdìde fún àwọn ìbá èèyàn díẹ̀. Kò sí bóyá lórí ọrọ̀ ajé, bóyá nǹkan máa wálẹ̀ tàbí àtúnṣe kan máa wà, kò sí níjọba ẹ̀. Gẹ́gẹ́ bí Ọlọ́run ti sọ pé ó dá 2025 kí Nàìjíríà tó peace ló ṣì wà. Kò ní kú sórí àléfà yẹn, á lọ ọdún 4 yẹn á pé, kò dẹ̀ ní lò ju ọdún 4 yẹn. Àdúrà tí wọ́n máa gbà ní inú ọdún 4 yẹn ni pé kó o má pàdánù ìyàwó tàbí ọmọ. Kò lè ju ọdún 8 yẹn, kò lo sáà kẹta kankan rárá, gẹ́gẹ́ bí Ọlọ́run ti sọ. Ọlọ́run lè ti sọ pé ẹni tó máa sọ sídìí ẹ̀ pé láti ìpínlẹ̀ Ondo State ló ti máa jáde, fóun gan ló máa gbà wá kúrò ní wàhálà ó díẹ̀ nìdẹ̀ ló ti máa wà ní Nàìjíríà. So Ọlọ́run ò yí padà gẹ́gẹ́ bó ṣe sọ.
Ṣé àwọn kan mìíràn lọ́lọ́run tó fi hàn nípa orílẹ̀-èdè?
So orílẹ̀-èdè Nàìjíríà á sì máa witness nǹkan tí Ọlọ́run tó sọ pé wọ́n máa ṣẹlẹ̀, torí pé Ọlọ́run sọ fún àwọn ọmọ Ísírẹ́lì pé 400 years ni wọ́n máa fi kó olóko ẹrú, ní ìfọkànbalẹ̀ máa fi wà fún wọn. Bẹ́ẹ̀ lórí nígbà tí Ọlọ́run dẹ̀ ti sọ láti 1992 náà tá a ti sọ gbọ́dọ̀ 2025 kí Nàìjíríà tó settle, Ọlọ́run ò yí padà.
Àwọn òṣèré wa ń kọ́?
Àwọn la fẹ́. Àwọn òṣèré nínú ọdún yìí kì í ṣe lórí Nàìjíríà nìkan, àwọn òṣèré àgbáyé wọn láti máa gbàdúrà fún ogún nínú wọn, wọn má kú, tán ní òkìkí ogún nínú wọn. Wọn láti máa gbàdúrà fún 10 nínú wọn, àwọn òṣèré àgbáyé, kí 10 kó má bọ́ sáìsàn nínú wọn. Àwọn bíi márùn-ún nínú wọn tí wọn ti dìde, wọn á bẹ̀ sí dìde, wọn á bẹ̀ sí máa ní owó nínú àgbáyé. Àwọn náà á bẹ̀ sí dẹni tó ní owó lórí àwọn wọ̀nyẹn ní ọdún yìí ni. Bàbá Sùwé, àwọn mùsùlùmí àti Christian wọ́n gbọ́dọ̀ máa gbàdúrà fún kó lè parí ọdún yìí, wọ́n fàdúrà ràn lọ́wọ́ ní ọdún yìí.
Lẹ́yìn yẹn, Alex Shonekan tó ṣe interim head of state tẹ́lẹ̀, wọ́n láti fàdúrà ràn án lọ́wọ́ kó lè parí ọdún yìí. Àwọn olókìkí márùn-ún lágbàáyé ní fúbọ́là, wọ́n láti fàdúrà ràn wọ́n lọ́wọ́ kí márùn-ún má kú nínú wọn lọ́dún yìí. Lẹ́yìn náà, àwọn a máa gbàdúrà ní àgbáyé kí aeroplane méjì má já, kí méjì yẹn kí má jẹ́ méjì ló máa já Nàìjíríà nú ẹ̀. Aláti máa gbàdúrà lé lórí àwọn àsọtẹ́lẹ̀ wa ọdún yìí nìyẹn. Lórí gbogbo àwọn tó ń jàdùn, tó ń sọ pé wọ́n máa jáde, Tinubu, Ọ̀ṣínbàjò, tí wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe president 23, Tinubu ò lè ṣe president Nàìjíríà, àti sọ́tẹ́lẹ̀. Ṣùgbọ́n tó bá jáde pé òun fẹ́ ṣe president Nàìjíríà, àwọn Christian Nàìjíríà àti PDP, àwọn ló máa lé wọlé láti fi allegation kan ní gbogbo àgbáyé pé wọ́n fẹ́ sọ Nàìjíríà dà Muslim country, òun àti Buhari. Tó bá tẹ̀lé ìran tó ń rí ní Redeem pé Redeem máa jẹ president, pé àmì òróró wà lórí ẹ̀, ayẹyẹ ara ẹ̀, torí pé Buhari lọ́lọ́run fàmì òróró sí lórí. Buhari ló choose as running mate. Kó má ever sọ pé òun fẹ́ ṣe president. Tó bá declare bẹ́ẹ̀, ọ̀rọ̀ ẹ̀ máa dà bí Àtìkù ni. Bí Ọbásanjọ́ ṣe Àtìkù, bẹ́ẹ̀ ni Buhari ṣe máa ṣe, tí EFCC gan a máa lè kiri oríṣiríṣi, kò lè dá president wọn á kọ́ mọ́. Bí ọ̀rọ̀ Ọ̀ṣínbàjò ṣe rí nìyẹn.
Àwọn nǹkan míì wo lẹ tún fẹ́ sọ tọ́lọ̀ fi hàn yín?
Àwọn nǹkan tó tún wà tí a ti ní láti sọ ni pé June 12, Ọlọ́run sọ pé tí Buhari bá celebrate ẹ̀ lọ́dún yìí, tí Ọlọ́run ti sọ pé June 12 pé ìbínú òun ni right from time. Ó dẹ̀ ti sọ ńgbà yẹn pé.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.